Àṣé gbogbo ohun tí ń dán kọ́ ni wúrà. Tìmùtìmù kẹ́gbin dàánú. Obìnrin bímọ fún ni kò pé ó má pa ni lóòótọ́. Nínálowó, gbajúgbajà nínú ká ṣeré sinimá, sọ ìdí tó fi pín gàárì pẹ̀lú ìyàwó ẹ̀ tí wọ́n jọ ń gbé nílùú Amẹ́ríkà. Kí ló fa ìpínyà? Ẹ gbọ́ ohun tó wí.
Ó ní 24 years of age ni mo wà nígbà tí àwọn kan take advantage mi. Ọ̀sẹ̀ kejì tí mo délùú Nàìjíríà ni mo pàdé màmá ẹ̀ lórí street tí màmá mi ń gbé gangan gan. Lẹ́yìn tí mo bá a sọ̀rọ̀ tán, ó gbà sí mi lẹ́nu. A bẹ̀rẹ̀ sí í fẹ́ra wa. Ṣùgbọ́n lẹ́yìn náà ni mo wá rí i pé nǹkan ò ṣe bí ẹni dánmọ́rán fún wọn. Ṣùgbọ́n ẹwà ó ti kó sí mi lójú, mi ò rí nǹkan kan mọ́ lẹ́yìn yẹn. Ẹwà nìkan ni mo wò, mi ò wo gbogbo àwọn nǹkan tó kù lára arábìnrin náà. Oṣù 6 lẹ́yìn tí mo bá a sọ̀rọ̀ tán, tá a sì bẹ̀rẹ̀ sí í fẹ́ra, ló lóyún fún mi. Nígbà yẹn, mo wà ní ọmọ ọdún 24, òun wà ní ọmọ ọdún 23 years. Mo ṣẹ̀ṣẹ̀ wá sí Èkó for the first time ni, after bí 15 years tí mi ò tiẹ̀ mọbi kankan rárá l'Ékòó. Mo wá sọ fún màmá mi pé ọmọbìnrin tí mò ń date máa ti lóyún fún mi. Mumsy mi ní tó o bá ti fún èèyàn lóyún, o máa fẹ́ ẹ ni o. Mi ò fi bẹ́ẹ̀ mọ ẹbí ẹ̀ kankan, àbí ẹ̀gbọ́n ẹ̀ ọkùnrin nìkan ni mo mọ̀. Ẹ̀gbọ́n ẹ̀ obìnrin tó jẹ́ ọmọ ìyá ẹ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rí rárá. Òun àti ẹ̀ gan ò tiẹ̀ kí ń sọ̀rọ̀. Ṣé mi tó jẹ́ pé ará ìlú òyìnbó ni mí, mo ti gba ìwé ìgbélùú mi ní ìlú òyìnbó. Gbogbo investment mi pátá, Amẹ́ríkà ló wà. Báwo ni màá ṣe wá invest gbogbo life mi, gbogbo ìgbésí ayé mi sórí obìnrin kan ṣoṣo? Lẹ́yìn tí mo mú dé ìlú òyìnbó tán, gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí dáa. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí mo ṣe file fún un, mo wá rí wípé arábìnrin yìí kò nífẹ̀ẹ́ mi dénú rárá. Gbogbo làálàá mi, wàhálà mi lórí ọmọ mi àti tiẹ̀, kàkà kóun fìfẹ́ hàn sí mi padà, mo rí wípé títa àwọn ẹbí tiẹ̀ nìkan ló gbájúmọ́. Bó ṣe fẹ́ kó gbogbo àwọn ẹbí ẹ̀ wá s'Ékòó ló múmú láyà ẹ̀. Ah!